Ìbí nígbèrànlẹ̀ kò dìde ilẹ̀ ẹ ti mọ́ o. Táyé lolú máa gbóhùn lẹ́nu mi ò jàre. O ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé o níbàwọn kúkó jíjí láṣẹ tọlọ́run ọba. Tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀ jẹ́ kó máa gbóhùn ẹnu mi. Mi ò pẹ́ fúkú bẹ́ẹ̀ ni mi ò pẹ́ farun rárá. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ káàárọ̀ ojíire? Ṣé bí ìwọ ni ìwọ lọmọ alágogo àjílù gbọ̀ngbọ̀n, ọmọ tó dára bí ẹ̀gbin, ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà kún ni. Táyé lolú ọmọ pupa làbò tó so yòyò ọlọ́mọdé ẹsẹ̀lẹ̀ láàròjẹ. Ṣé bí ìwọ ni ìwọ lẹni ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yóò jáyà ẹni, ṣé bí yóò jalè ẹni. Táyé lolú, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ. Eléyìí ní May 20, 2023. O ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rẹ̀ sá, ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ, ọdọọdún lèwe sápárúwé, ọdọọdún náà máa rí ọláṣẹ tọlọ́run ọba. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Tán bá níta lónìí máa kí ọ̀tá lónìí máa gẹ̀ ọ́ fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ṣé bí ẹ̀gbọ́n rẹ ni, ẹ̀gbọ́n rẹ, ẹ̀gbọ́n rẹ Mọ́rẹ́ni kejì, Mọ́rẹ́ni kejì ló ní kí n máa kí Táyé lolú Àṣàbí Àdé Tẹ́ni Ọlá fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ṣé bí Ìbàdàn ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ, ìwọ lọmọ Ìbàdàn, Ìbàdàn òmèsì ọ̀gọ́ nílé Olúyọ lé níbi tó lè tí jàre olóhùn. Ìbàdàn májá májá ọgbọ́n lẹ́fín kára wájú lẹ́rú. Ìbàdàn, Ìbàdàn ọmọ àfikàrà fọ́rin mu. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Táyé lolú, ṣé bí ìwọ ni, ìwọ ni wínrínwínrín lójú orogún, èjì wọ̀rọ̀kọ̀ lójú ìyá tó gbé bí ọlọ́mọ, ọ̀kàn bá bí èjì ló wọlé tọ̀ mí wá, ọ̀bẹ kìsì bẹ́kẹsẹ̀ ẹbẹ́ wọlé alákìsà ọ̀sọ́ alákìsà donígbàsọ, èjì rẹ ti ń gbàdọ́balẹ̀ ọba títún gbàdọ́balẹ̀ bàbá tó gbé bí lọ́mọ. Táyé lolú, lágbára Elédùmarè, ojú tó mọ̀ ẹ́ lè ní ojúmọ́ ọlá, ojúmọ́ ọlà, àìkú balẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ kó wá filé rẹ̀ ṣe gbé láṣẹ tọlọ́run ọba. Táyé lolú Àṣàbí Àdé Tẹ́ni Ọlá, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.